Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí. Mo kí gbogbo àwa tá ń bẹ nílé lóko nírìn àjò ọ̀dọ̀dọ̀ bí. Bákan náà, mo kí Ọlọ́run ọ̀gá ògo jùlọ, ọba tó ń bẹ nígbà tí bẹbẹ ò sí, ọba tó ń bẹ nígbà tí bẹbẹ ń bẹ, ọba tó tún máa bẹ nígbà tí bẹbẹ ò lè sí mọ́. Tọ́ kí n tó máa bá ètò lọ, mo kí ọ̀gá bákan náà, ọ̀mọ̀wé olóyè ọmọọba Lẹ́kùtì. Bákan náà, orúkọ mi ò yí padà, èmi náà ni olólùfẹ́ yín, ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua, lórí ètò Ìmọ̀lóláyé tí a ti ń bá bọ̀ láti bí ọdún kan sẹ́yìn wá. Ètò tí a fẹ́ sọ̀rọ̀ lónìí, ó dá lórí ǹjẹ́ ìmọ̀ nọ́mbà tí a ń sọ pẹ̀ yìí, ǹjẹ́ ó tẹ̀ wá biblical, ǹjẹ́ ó tẹ̀ wá nínú Báíbù bí? Ǹjẹ́ ìwé mímọ́ sọ nípa ẹ̀? Ǹjẹ́ Quran gan sọ nípa ẹ̀? Bẹ́ẹ̀ ni, ìwọ fẹ́ kí agbé ọlọ́jọ́ ti tòní. Tọ́, gẹ́gẹ́ bí ìbéèrè àti ìdáhùn rẹ̀ tí mo mú wá papọ̀ lọ́jọ́ tòní, tí a bá wò dáadáa nípa ìrìn àjò nọ́mbà sínú ayé, ìwé mímọ́ fìdí ẹ̀ múlẹ̀ pẹ̀lú. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ètò yìí, ìmọ̀ yìí, nọ́mbà yìí ó ti wà tó tó di wípé ẹ̀sìn méjèèjì farahàn nínú ayé, ìtamọ̀ sí Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Ó fi hàn gbangba, ó sì fìdí ẹ̀ múlẹ̀ wípé ìmọ̀ yìí ti wà ṣáájú ẹ̀sìn kẹ́sìn nínú ayé. Ní àkọ́kọ́, tí a bá wò dáadáa, gẹ́gẹ́ bí ìmọ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ wípé báyìí báyìí lọ́lọ́run ṣe dá ilé ayé. Nínú Genesis chapter 1 verse 1, ó fi hàn gbangba pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ ti wà, ayé sì bẹ ní júrujù. Ìwé mímọ́ sọ wípé ayé sì ṣófo. Ọlọ́run sì pàṣẹ wípé kí ìmọ́lẹ̀ kó wà. Àmọ́ kọ́lọ́run kó tó pàṣẹ yìí, Bíbélì ní pé ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lórí omi. Ọlọ́run sì pàṣẹ pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà. Olúwa sì rí pé ìmọ́lẹ̀ náà ó sì dára púpọ̀. Bíbélì ní pé ní àṣálẹ́ àti òwúrọ̀ ó di ọjọ́ kìíní, ibi tí nọ́mbà ti farahàn léléyìí, ibi tí òǹkà ti farahàn ní eléyìí. Nígbà tí Ọlọ́run tẹ̀síwájú, Olúwa tún ní pé ó ní kí gbogbo omi, ó ní kó wọ́pọ̀ sójú kan náà. Ó ní kí òfurufú kó sì wà. Ó sì ya omi lára òfurufú ìsàlẹ̀ pẹ̀lú lára omi òfurufú tí òkè, ó sì yà wọ́n. Ó sì ní kí gbogbo omi tòkè kó dó sí òfurufú. Ó sì ní kí gbogbo omi ti ìsàlẹ̀ ilẹ̀ kó wọ́jọ papọ̀. A sì máa pè ní omi òkun. Ìyẹn ni omi òkun tá à ń rí lọ́jọ́ tòní yìí. Olúwa ya omi kò lára omi. Olúkálùkù sì wà ní àyè ara rẹ̀. Bíbélì ní àti àṣálẹ́ àti òwúrọ̀ ó di ọjọ́ kejì, ibi tí àwọn nọ́mbà ti ń farahàn bọ̀ wẹ́rẹ́ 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 ní èyí. Ní ọjọ́ kẹta, ó sọ ní ibẹ̀, ó ní kí ewé oko kó wù jáde láti inú ilẹ̀. Ó ní ewé oko lórúurú títí wọn, igi lóríṣiríṣi lórúurú títí wọn, àtewébẹ̀ lórúurú títí wọn, ó pọ̀ lọ bìbà tí a kò lè kà á tán.
Ó ní kó wà bẹ́ẹ̀. Wá fi kún, ó fi gègé lórí pé àti àṣálẹ́ àti òwúrọ̀, ó ní ó di ọjọ́ kẹta. Nígbà tó di ọjọ́ kẹrin, ó dá ẹ̀dá ti ẹran oko, erinmi ńlá nínú omi, oríṣiríṣi ẹ̀yà ẹranko, ìtúbẹ nínú omi òkun, ìyí tí ń bẹ nínú ọ̀sà, ìyí tí ń bẹ ní odò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dá oríṣiríṣi ẹ̀yà ẹ̀dá ní ẹranko, èyí tó ń rákò lórí ilẹ̀, èyí tó ń rìn lórí ilẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sì fìdí ẹ̀ múlẹ̀, ó ní pé àti àṣálẹ́ àti òwúrọ̀, ó ní ó di ọjọ́ kẹrin. Bákan náà, odò tó ṣàn jáde láti inú ọgbà Édẹ́nì, Bíbélì ní pé ọ̀nà mẹ́rin ló pín sí. Nọ́mbà tó farahàn ní ibẹ̀ ìtàmọ̀ sí òǹkà. Tọ́ nígbà tó di ní ọjọ́ karùn-ún, ó gbìyànjú, Olúwa gbìyànjú ti ọjọ́ karùn-ún nípa ẹ̀yà ẹ̀dá ẹranko gẹ́gẹ́ bí mo ti ń sọ ọ́ bọ̀. Ní ọjọ́ kẹfà, ó ní ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Ibẹ̀ ni ẹ̀dá ènìyàn ti jáde. Nígbà tó di ọjọ́ keje, Bíbélì ní Olúwa sì sinmi nínú gbogbo làálàá iṣẹ́ tó ti ń ṣe láti ọjọ́ mẹ́fà sẹ́yìn wá. Láti ibẹ̀ ni àwọn òǹkà ti ń fi ara hàn. Tí ìbálẹ̀ pajá lọ́bọ̀ fún wa, nǹkan mẹ́ta lọ́nà fi gbé láyé dúró. Ohun àkọ́kọ́, òun ni ẹ̀mí èyí tí ó ń rábà lórí omi lọ́jọ́ kìíní àná. Gẹ́gẹ́ bí sọ pé ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lórí omi. Òun ni nǹkan àkọ́kọ́, ẹ̀mí Ọlọ́run. Òun ló jẹ́ ká mọ̀ pé òun ló produce ìmọ́lẹ̀. Nǹkan ẹ̀kejì tọ́lọ̀ tó fi dá ilé ayé, òun ni òǹkà, tá mọ̀ sí nọ́mbà. Ẹ̀rí pé nígbà tí ó ní kí mọ́lẹ̀ wà, tí mọ́lẹ̀ sì wà, gẹ́gẹ́ bí ìmísí Ọlọ́run, gẹ́gẹ́ bí ìwàláyé Ọlọ́run, ó bẹ̀ sí ń dá ohun gbogbo ní pèlèpèlè, ọjọ́ kìíní, kejì, kẹta, ìkẹrin, karùn-ún, kẹfà, títí tó fi padà sínú ọjọ́ keje. Ohun kẹta tí Ọlọ́run á tún fi ṣe kòǹgẹ́ ohun tó fi pilẹ̀ ayé, òun ni alphabet, lẹ́tà, tá mọ̀ sí alphabet. Nígbà ní ọjọ́ kẹfà tó dá ènìyàn tán, tá mọ̀ sí Adam, wá sọ fún Adam pé gbogbo ohun tí òun dá yìí ó yá bẹ̀rẹ̀ sí ń sọ ní orúkọ, nítorí pé mo fi ẹ̀dá alààyè ènìyàn, mo fi ṣe ọba lórí gbogbo tí mo dá pátápátá. Ibẹ̀ ni Adam tó wá fún gbogbo ohun tí Ọlọ́run dá, Adam tó wá fún ọ lórúkọ. Ibẹ̀ ni alphabet fi ara hàn nínú ayé. Ohun mẹ́ta tó ń fi pìlẹ̀ ayé ni. Ní ọ̀rọ̀ tí mo sọ yìí, kò wá sí ohunkóhun kan tí ẹ̀dá lè ṣe nínú ayé yìí láìsí nọ́mbà ń bẹ̀, nǹkan ò lè pé, kódà nǹkan kò lè exist. Kò lè exist. Nothing exists without number. Nǹkan kò lè exist láyé láyé. Torí gbogbo tó náà dá pápá ní òǹkà ń bẹ nínú rẹ̀. Ẹ tún máa wò ó, gbogbo tí ẹ̀dá náà wá dá pátápátá sínú ayé yìí náà dá pẹ̀lú òǹkà. Mo ti sọ nígbà kan rí, mo ní ayé wọn fọ́fọ́ wa, tí wọ́n bá fẹ́ wọn ilẹ̀, òkú ló máa ń jù. Wọ́n á ní kẹ́nìkan lọ dó sí ọ̀kan òréré, wọ́n á ju òkú. Wọ́n níbi tó kò bá balẹ̀ sí, kẹ́ni kó trace òkú yẹn lọ, kó lọ rí gímọ̀ ibẹ̀. Wọ́n plot dúró nìyẹn nígbà kan. Nígbà tó tẹ̀síwájú nínú ìmọ̀ gẹ́gẹ́ bí òye àwọn baba ńlá wa, wọ́n gbẹ́ igi ní 6 feet, wọ́n á máa fi igi yìí, wọ́n á fi máa kà á. Ó ti ní tó fi máa kà á.
Àti àwọn èyìnbó aláwọ̀ funfun dé, àwọn ló jẹ́ kí ó wáyé wáyé pé àwọn gbé tape dání o. Iṣẹ́ tẹ́ fi ń lo igi tẹ́ ń roll yìí, tape yìí náà, tape yìí náà ó ṣiṣẹ́ fún un. Ló fi fàdé pé àwọn òyìnbó wọ́n jẹ́ kí wàhálà wa kó limit nínú ìwàláyé wa, débi wípé wọ́n ti bá measure iye tá fi máa fi igi wọn yẹn, àwọn náà ti gbé sí ìdó tape wọn, èyí báyìí ló máa ń jẹ́ nínú tape láti bẹ̀rẹ̀ sí nínú tape láti gbà náà lọ ní dèní yìí. Wọ́n ní wọ́n bá ń kí ọmọ nílẹ̀, wọ́n á ní pé 60 by 120 nígbà kan nìyẹn o. Nísìnyí gan ó ti di kò wọ 120 mọ́, 100 100 ni for now. Ló túmọ̀ sí pé kò sí ohun tí àwọn ènìyàn gan fúnra wa ń ṣe gan tí kò sí òǹkà nínú rẹ̀. Bọ́ bá fẹ́ wo, tí wọ́n bá fẹ́ wo aláboyún náà pé ọmọ tó bẹ nínú ọmọ oṣù mélòó ni, kò sí bí scan ṣe gbé, ó ní bí scan ṣe máa gbé tó pé a padà gbé measurement ẹ̀ jáde, ní pé ó máa kà ní seconds seconds títí ó fi máa wọ minutes, títí ó fi máa wọ hour, títí tó fi máa wọ day, títí tó fi máa wọ week, títí tó fi máa wọ month. Ó lọ bẹ́ẹ̀. Bákan náà, kò sí ohun tí àwọn ènìyàn dá tí kò sí òǹkà nínú rẹ̀. Bó jẹ́ plane náà ni ló fẹ́ gbéra ni, fún àpẹẹrẹ wá ní pé láti Èkó sí Àbújá, wọ́n ní 45 hours ni. Pẹ̀lú ògo Ọlọ́run, ní ìrìn àjò tó fi máa lófurufú ní 45 minutes, ìtò fi máa gbéra ní ilẹ̀ àti tó máa padà tó fi land ní ilẹ̀ kò sí nínú calculation. Tó pé ó tún wà nínú calculation pé bí plane máa ṣe gbéra yìí o, ẹ jẹ́ ká assume pé 70500 feet ló fi máa kọ́ lọ sókè. Pẹ̀lú ògo Ọlọ́run, owó tí 7,500, 5,000, 2 7,500 yẹn, 500 feet tí kò bá pé, kò lè balance lókè yẹn. Mo mọ̀ gẹ́gẹ́ bí àpèjúwe ni, gẹ́gẹ́ bí example. Tó bá pé, á give sound tó ń ìyẹn túmọ̀ sí pé o ti balance ló fufu lọ́hùn, á máa bá speed ẹ lọ. Tí ó bá tún pé iye minutes tó fẹ́ lò lókè yẹn, á tún give sound tó ń lẹ́yìn yẹn, á bẹ̀rẹ̀ sí ń bọ̀lẹ̀ díẹ̀ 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 díẹ̀, torí pé gbogbo ẹ̀ òǹkà ni, ó ti wà calculated, kò lè sí mistake mi, nítorí pé gbogbo ẹ̀ ó ti wà measured, ó ti wà measurement, kò lè sí mistake ní ibẹ̀. Mo kàn sọ ó ju bẹ́ẹ̀ lọ, mo kàn sọ díẹ̀ nínú ohun tí àwọn èèyàn dá fúnra wa tá à ń lò, tó jẹ́ pé òǹkà ń bẹ náà, tá a mọ̀ sí measurement, ó ń bẹ nínú ẹ̀. Kódà aṣọ tá à ń wọ̀ sọ́rùn, tá à ń pé aṣọ ready made ni, ó ti wà measured ní size by size, títí kan shoe tá à ń wọ̀ tó jẹ́ ready made, kò sọ nọ́mbà shoe ẹni kò gbé jáde fún ẹni, ó ti wà ready made, ó ti wà measured, ó ti wà nọ́mbà, kò sọ nọ́mbà ẹni, wọ́n dẹ̀ mú jáde fún ẹ. Gẹ́gẹ́ bí bóyá sọ pé ìmọ̀ òǹkà yìí tá a mọ̀ sí nọ́mbà yìí ó wà biblical, àwọn àpẹẹrẹ lóríṣiríṣi ó wà ń bẹ̀ nínú both Old Testament and New Testament ló wà ní ibẹ̀. Ṣebí tí Ọlọ́run ti lo seven ni láfẹ́ sọ ni nígbà tó fẹ́ borí Jẹ́ríkò wo ní ká sọ ní ipa ẹni, àbí bọ́lá ṣe sọ wá pé ọjọ́ 6 ká fi ṣiṣẹ́, ká fi ọjọ́ keje ká fi sinmi ní ká sọ nípa ẹni, àbí ibi tí Ọlọ́run ti sọ wípé ọdún 7 ní ká fi dá oko, I mean ọdún 6 ní kí a fi dá oko, ní ọdún keje ká sì fi ká jẹ́ kí oko ẹ̀ kó sinmi ní a fi sọ ní ipa ẹni, àbí jubilee period tá a mọ̀ sí 50 years la fẹ́ sọ ní ipa ẹni, àbí ibi tí Dáfídì ti lo òkúta lẹ́búlẹ́bú márùn-ún tó fi bá Gòláyátì la fẹ́ sọ ní ipa ẹni, àbí ibi tí Jésù ti pa òwe fún múndíá 10 Márùnlọ́gbọ́n márùnlọ́gbọ́n ni a fẹ́ sọ ní ipa ẹni. Kẹ́ máa wo bíbi tí àwọn nọ́mbà yìí ti farahàn nínú ìwé mímọ́. Àbí ibi tí Psalm 90 verse 12 ti sọ wípé Olúwa kọ́ wa báwo ti máa ka ọjọ́ orí wa ká kó lè pe ìyà sí ipa ọgbọ́n ni a fẹ́ sọ ní ipa ẹni. Àbí ibi tí Ọlọ́run ti dá ìmọ́lẹ̀ ńlá kan àti ìmọ́lẹ̀ kékeré kan tó sọ wípé kí oòrùn kó máa ṣe àkóso ọ̀sán, kí òṣùpá kó máa ṣe àkóso òru, tó tún fi onírúurú ìràwọ̀ fi support wọn lẹ́gbẹ̀ẹ́ ní a fẹ́ sọ ní ipa ẹni, àti bẹ́ẹ̀ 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 lọ. Tí a bá ń sọ nípa òǹkà ìtamọ̀ sí nọ́mbà. Ọ̀pọ̀ ènìyàn ló ń pè mí, ló ń bi mí pé, "Ah, ìmọ̀ tí mo ń sọ nípa yìí, ìmọ̀ tó ní agbára ni, tó sì ń yí àwọn pẹ̀lú ni, pé àmọ́ ǹjẹ́ nọ́mbà yìí, ǹjẹ́ ó wà biblical?" Òun ni ṣe mú wá sórí ètò lọ́jọ́ tòní pé nọ́mbà tá à ń sọ pé ó wà biblical, torí pé ìmọ̀ tá a bá ń sọ pé tí ẹ̀sìn, I mean, tí ìwé mímọ́ bá sọ nípa ẹ̀, àwọn ò lè bá wọn sọ. Àwọn ò lè bá wọn sọ nínú ìrìnàjò ẹ̀dá, àwọn ò lè bá wọn sọ ní ipa ẹ̀. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí nọ́mbà tí mò ń sọ bọ̀, àwọn tí wọ́n ń béèrè lọ́wọ́ mi pé nípa nọ́mbà pé ṣó wà biblical yìí, a rí tó pé òye wọn ni. Àmọ́ ìgbà tí mo máa ń padà ń ṣàlàyé ẹ̀ ní ẹsẹsẹ fún wọn pé báyìí, báyìí, báyìí ni nọ́mbà, báyìí nọ́mbà, báyìí nọ́mbà ṣe rí, ní ó ṣe padà yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kódà títí lọ bá àwọn òjíṣẹ́ Ọlọ́run bí tèmi báyìí náà ni wọ́n padà ń béèrè lọ́wọ́ mi pé ǹjẹ́ nọ́mbà yìí ṣó wà biblical ṣáà tó lọ. A rí pé bẹ́ẹ̀ ṣe ń sọ, kò sí ìgbà tí màá sọ tá lè fi ọ̀rọ̀ Ọlọ́run sí, tá lè fi orúkọ Ọlọ́run sí, bẹ́ẹ̀ ṣe fi ń gba wájú náà, lẹ fi ń bàkẹ́ lẹ́yìn. Mo ní bẹ́ẹ̀ ni, nítorí pé ìmọ̀ tí lóòótọ́, ìmọ̀ tó wà hidden ni, but ó wà biblical nínú ìrìnàjò. Ààyè ò fi bẹ́ẹ̀ gbà mí púpọ̀. Bí bẹ́ẹ̀ kọ́ ni n bá mention àwọn tí ẹ pé wọ́n lò nínú, tí wọ́n lò, tí wọ́n sì farahàn nínú Bible, ní ìwé mímọ́, tí wọ́n lo nọ́mbà yìí bó tó àti bí ó ti yẹ, tó sì wọ́n sì farahàn nínú ìwé mímọ́. Nítorí pé àyè fi bẹ́ẹ̀ gbà mí ní lọ́jọ́ tòní, á tún máa mú yẹn wá ní ọjọ́ mi, ọjọ́ rí. Àmọ́ ohun tí mo fẹ́ kí a mọ̀ dájú, gbogbo àwọn tó ń pè mí lẹ́yìn tàbí tí wọ́n ní àǹfààní láti rí mi, tí wọ́n wá mi, tí wọ́n wá sí ọ́fíìsì mi, tí wọ́n rí mi, èmi ń béèrè nípa ìrìnàjò ẹ̀, èmi dẹ̀ ń béèrè nípa nọ́mbà yìí, ṣé ó wà biblical àbí kò wà biblical, tó ń béèrè lọ́wọ́ mi. Mo ṣe pinnu pé ó dáa, máa má sórí ètò tó jẹ́ pé gbogbo ayé ló máa fetí gbọ́ pé nọ́mbà ó wà biblical dáadáa, dáadáa àti dáadáa. Kódà nínú ìwé mímọ́ ẹlẹ́sìn kejì tá a mọ̀ sí Quran, ó wà nínú Quran pé nígbà tí Yusuf tó lá àlá pé òun rí ìtì 11 tí wọ́n dúró, tí wọ́n foríbalẹ̀ fún òun. Ìtì 11, ó túmọ̀ sí 11, òǹkà ni. Bákan náà, ibi tó ti lálàá tó ní pé òun rí òṣùpá àti oòrùn pé wọ́n ń tẹríba fún òun. Òṣùpá àti oòrùn méjì ni, tó túmọ̀ sí pé nọ́mbà ti farahàn níbẹ̀. Òṣùpá sì nìyí, òṣùpá fi ara hàn gẹ́gẹ́ bí ìyá nígbà tí oòrùn farahàn gẹ́gẹ́ bí bàbá. Nígbà tó lálàá yìí, àwọn èèyàn fọ́, àwọn òbí ẹ̀ fọ́ bo lẹ́nu pé irú àlá wo leléyìí, kí ni irú kí lèyí? Wọ́n fọ́ bo lẹ́nu pé má sọ lè síta fún àwọn ènìyàn pé àlá ilẹ̀ tún ní agbára. Síbẹ̀síbẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ni kò ní lọ láwọn àsìkò tí Bíbélì sọ pé bí ayé àtọ̀run bá ré kọjá lọ, ó ní kínkín nínú ọ̀rọ̀ mi kò ní lọ láwọn àsì ìmúṣẹ.
Ìyá àti bàbá rẹ̀ wọ́n padà tẹríba fún gbẹ̀yìn náà ni, gẹ́gẹ́ bí ìrìn àjò ètò rẹ̀ nínú ayé. So bí àwọn kan ṣe fi ara wọn nínú ẹ̀mí, bẹ́ẹ̀ náà ló padà fara wọn nínú ayé pẹ̀lú. Tí a bá ń sọ̀rọ̀ nọ́mbà, nọ́mbà kì í ṣe ohun tó kéré tí a lè fọwọ́ rọ́ sẹ́yìn, nítorí pé without number kò sí ohun tá a lè ṣe. Bẹ́ẹ̀ ni, bí ó sọ pé à lágbájá wá pàdé mi ní 1 o'clock bí tá kí ká lè máa lọ sí tá à ń lọ, pẹ̀lú ògo Ọlọ́run ó ti lo òǹkà ní ibẹ̀. Lẹ́yìn ọjọ́ kẹta máa tó padà síbi tí mo ti wá, ìyẹn ti lo òǹkà ní ibẹ̀. Kò sí ohun tá a fẹ́ ṣe tí a rí lo òǹkà, kò dẹ̀ sí nǹkan tí a fẹ́ gbé ṣe tàbí tá a fẹ́ gbé ṣe tó jẹ́ destination wa náà tí a rí lo òǹkà rárá nínú ìrìn àjò náà. Kò sí ni, kò sí ọgbọ́n tí a fi dá sí, nítorí pé lára nǹkan tí ọ̀nà ti fi pilẹ̀ ìrìn àjò ayé ni. Ìdí nìyí tó fi jẹ́ pé tí bá ń sọ nípa òǹkà, tí bá refer lọ sí ìrìn àjò ọjọ́ ìbí wa tá a mọ̀ sí date of birth wa, pé oṣù tá a bí ní sáyé ló fẹ́ sọ bí ẹ̀dá bá fẹ́ ṣe lè ìrìn àjò ẹ̀ nígbà àárọ̀. Ọjọ́ tó bí ní sáyé ló fẹ́ sọ bí ẹ̀dá fẹ́ ṣe indicate ìrìn àjò ọ̀sán rẹ̀. Bákan náà, year tá a mọ̀ sí ọdún tó bí wa sáyé yìí, òun ló fẹ́ sọ bí ẹ̀dá fẹ́ ṣe ìrìn àjò ọjọ́ alẹ́ rẹ̀. Ibi tẹ́sí máa mọ̀ pé nọ́mbà ó jẹ́ nǹkan pàtàkì kan tí a kò lè fọwọ́ rọ́ sí ẹ̀yìn ní eléyìí. And kò dẹ̀ síbi tí a lè lọ, maybe within our country ni àbí outside country, bó bá ti ń kọ orúkọ ẹ náà, wọ́n á ní kó kọ date ọjọ́ ìbí ẹ tó mọ̀ sí date of birth, wọ́n á ní kó kọ síbẹ̀ pẹ̀lú. Kódà ní àwọn country kan tí tó bá rí date of birth ẹ, gbogbo data ẹ pátápátá ló máa rí lórí system wọn, pé o kò sọ date of birth lásán, wá dé ti scroll yìí nígbà pé your date of birth bá ti pé báyìí tó correspond mọ́ nǹkan tó ti wà nínú document ẹ, pẹ̀lú ògo Ọlọ́run gbogbo data ẹ pátápátá ló máa rí. Kò ní pé ṣe ń béèrè pé ẹ ibo ló ń gbé ẹ, níbo ló ń lọ, iṣẹ́ ló ń ṣe, gbogbo ẹ̀ tó wà nínú, gbogbo ẹ̀ tó wà lórí data already. Kó kọ̀ fún date of birth báyìí, wá lè display ní báyìí sórí kọ̀mpútà báyìí, á gbé gbogbo data jáde ní gàràgàrà báyìí lọ́ máa rí gbogbo ẹ̀. Kẹlẹ̀ mọ̀ pé bí date ọjọ́ ìbí wa bó ṣe ní àpọ́nlé tó, bó ṣe ní weight tó nínú ìrìn àjò ọmọ ènìyàn, àti pé ẹni tó bá wà láyé yìí tí kò bá mọ date ọjọ́ ìbí rẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, ó dàbí ẹni tó ń bẹ ní abúlé tí kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní town ni. Bí a gọ́ọ̀mẹ̀ntì declare pé ẹ má jáde lẹ́ni yìí o, kò kú mọ̀. Bí wọ́n ní wọ́n fẹ́ séde ni o, bí wọ́n ní curfew wà ni o, kò kú mọ̀. Nígbà tí kò gbọ́ rédíò, tí kò ríta, tó rí gbogbo ẹ̀, kò sígbà tí ó ṣàlè kó sí ọwọ́. Bẹ́ẹ̀ náà ni ẹni tí kò mọ date of birth ẹ̀, kò sígbà tó ṣàlè kó sí ọwọ́, tó pé date of birth yìí ó máa ń tan ìmọ́lẹ̀ fún ìrìn àjò ẹ, ìgbà tó yẹ kó sáré, ìgbà tó yẹ kó sáré, ìgbà tó yẹ kó jókòó, ìgbà tó yẹ kó dúró. Á fẹ́ ní analyse lórí àwọn ìrìn àjò ẹ pátápátá tí kò síbi kankan tí òkùnkùn máa wà ní inú rẹ̀. So bí ìrìn àjò á ṣe lọ ní eléyìí gẹ́gẹ́ bí ìrìn àjò nọ́mbà tá mọ̀ sí òǹkà, pé ǹjẹ́ òǹkà yìí, ǹjẹ́ Báíbù tiẹ̀ faramọ́, ǹjẹ́ ó tiẹ̀ ń bẹ nínú Báíbù bí tá mọ̀ sí ìwé mímọ́ Ọlọ́run. Nọ́mbà ó wà biblical, mo fẹ́ kí a dì í mú ṣinṣin. Bákan náà, àwa tí a kò tíì ní àǹfààní gbọ́ ìrìnàjò ọjọ́ ìbí wa, èyí máa tún fún wa ní àǹfààní tá a mọ̀ sí privilege láti rí pé ẹ lè pè mí sórí aago tó ń bẹ ní ìsàlẹ̀ fọ́nrán tí ẹ fi ń wò mí yìí, kẹ́ send date of birth yín sí mi. Pẹ̀lú ògo Ọlọ́run, màá yànnàná ẹ̀ fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ bó tọ́ àti bí ó ti yẹ. Tọ́ èmi ń lọ ná gẹ́gẹ́ bí Mo ti máa ń ṣe. Orúkọ mi kò yí padà, èmi náà sì ni olólùfẹ́ yín, ibi ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ó dìgbà kan náà, ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.